Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o.
Tó a máa ríra wa bá. Eku ó máa ké kú bí eku, ẹyẹ ó máa ké bí ẹyẹ nígbà tèmi Adékúnlé o. Tó ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ báwọn èèyàn ṣe é sọ wípé ìṣẹ̀ṣe o, ìgbàkan àbí bákan, ẹ gbọ́, ṣe rí àwọn àpẹẹrẹ ohun tó wà láàfin yìí, wúlẹ̀wúlẹ̀ pọ̀ lórí ẹ̀. Àwọn kan ní òòṣà la gbé sí ààfin, bí bẹ́ẹ̀ sì rèé, iṣẹ́ ọnà ìdílé ọ̀rẹ́ gbígbẹ́ ni. Ẹ gbọ́, àsìkò ti tó báyìí láti pe àwọn bàbá wa nínú ilé. Ẹ gbọ́, kọ́ wá ṣe kọ́ wá yànnà náà, kọ́ wá yànnà náà fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe rí, nítorí wọn ò fẹ́ kí àwọn tó ń ṣiṣẹ́ ọnà yìí, wọn ò fẹ́ kí wọ́n lọ nílẹ̀ síwájú wọn. Bí bẹ́ẹ̀ sì rèé, tó bá ti di pé irú ọ̀rọ̀ báyìí ti ń jẹyọ púpọ̀ jù, iṣẹ́ yìí ò ní gòkè. Tó bá sì ti di pé iṣẹ́ yìí ò gòkè mọ́, ẹ gbọ́ mi, àṣà àti ṣe ń parun lọ́nu.
Kábíyèsí o.
Ẹ gbọ́, Àwọn nǹkan wọ̀nyí sì rèé, bá a ti rí, kò gbọ́dọ̀ parun.
Ẹ kú làákàyè. Bẹ́ẹ̀ni.
Kò bàjẹ́ láyé Olúgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Kò bàjẹ́ láyé Àrẹ̀sà.
Kò sì ní bàjẹ́ lórí yín.
Yóò ti wá dórí tèmi Adékúnlé tó ń kiri yóò wá parun.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, afẹ́ kí káwọn bàbá kan wá yànnà náà fún wa. Ẹ gbọ́, ẹ ǹlẹ́.
Kábíyèsí o.
Ọba ń kí yín o.
Ẹ̀yin olóyè.
Ọba ń kí yín.
Mo kí gbogbo yín láàfin.
Ẹ ǹlẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó máa ń dùn wá lọ́kàn, pàápàá jùlọ nípa àṣà wa. Ẹ wo ibi tá a bára wa dé lénìí. Àwọn onímọ̀dàrú tí ń fi jújú bo ẹ̀dá lójú láwùjọ wa, ó ti wá fa iṣẹ́ ọnà wa sẹ́yìn gidigidi. Kódà àwọn ọmọ kéékèèké tó ń dìde lẹ̀, wọn ò fẹ́ ṣiṣẹ́ ọnà yìí mọ́, torí gbogbo ìgbọ́kúgbọ́ tí àwọn èèyàn ń gbọ́, tí àwọn ọmọ ń gbọ́ láti ẹnu gbogbo irúfẹ́ àwọn tó ń tàbùkùn àṣà Yorùbá. Ṣùgbọ́n ní báyìí, màá kàn ṣe àlàyé díẹ̀ láti yànnàná kí ni àwọn iṣẹ́ ọnà yìí, kí ni wọ́n túmọ̀ sí. Kó yé wa o, láìsí iṣẹ́ ọnà ní àwùjọ kan, àwùjọ yẹn ò lè dàgbàsókè. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n dàgbà lóde òní láyé, wọn à fi iṣẹ́ ọnà ṣeré. Ẹ jẹ́ ká wo China fún bí àpẹẹrẹ. Tó o bá rí iṣẹ́ ọnà ọmọ ọdún 9 ní China, ibẹ̀ ni ìmọ̀ ìjìnlẹ̀ wọn ti bẹ̀rẹ̀. Nítorí náà mo rọ̀ wá, ohun tí a fi ń mú àwọn ènìyàn wa sá fún iṣẹ́ ọnà ni wípé à ń ṣì í lò. Báwo lèyàn ó ṣe fi ọwọ́ rẹ̀ gbẹ́ igi tán tí yóò gbé kalẹ̀, tí yóò tapo sí i lórí, tí ó wà dòun tó ń dọ̀bálẹ̀ fún? Ẹ̀rí tó kù díẹ̀, iṣẹ́ tó fọwọ́ ara ẹ ṣe, ọlọ́ọ̀gbẹ́gi nínú igbó, ó fọwọ́ ara ẹ gbẹ́, ó wá gbé kalẹ̀, ọlọ́run baba ńlá yín ni, ó bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀ fún. Ó kù díẹ̀ fún àwọn ọpọlọ bẹ́ẹ̀. Mi ní lọ́ọ̀bì kankan láti sọ̀rọ̀ ju inú ààfin tí a wà yìí lọ. Pẹ̀lú àwọn ohun tí mo bá nínú ààfin yìí ni màá fi sọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ ká wo eléyìí fún bí àpẹẹrẹ. Ó ní nǹkan ti kọ́ sí i wípé ìyá ni wúrà. Ìyá ni wúrà ní àkòrí iṣẹ́ yìí. Tẹ́ ẹ bá wò ó dáadáa nínú èdè Yorùbá, tí wọ́n bá ní ìyá ni wúrà, ó ní ohun tí Yorùbá ń wí. Gbólóhùn tí oníṣẹ́ ọnà yìí tó gbọ́, ìyá ni wúrà, òun ló múlò ló fi ṣe iṣẹ́ yìí. Tí ẹ bá wo orí ìyá yìí, ẹ rí gèlè tó dọ́ṣọ̀ tó wà lórí ẹ̀, èyí tó ń fi hàn wípé ìyá ni wúrà tá a tọ́jú. Nígbà tí ìyá ti jìyà lórí ọmọ, ó di dandan tọmọ yẹn bá níláárí tó nílàákàyè kó tọ́jú ìyá yẹn láti mọ rírì kíni iṣẹ́ tí ìyá ṣe. Mú tí oníṣọ̀nà yìí tó ń sọ nípa iṣẹ́ rẹ̀ nìyẹn. Ẹ wo ohun ẹ̀ṣọ́ Tí ìyá yìí tó kó sára, ó ṣeé ṣe kó má jẹ́ ìyá yìí fúnra ẹ̀ ló rà á o, bóyá àwọn ọmọ ẹ̀ tó ti tọ́jú ni wọ́n ra àwọn iṣẹ́ tó fi ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́ yìí ló rà á fún. Àwọn ohun tí oníṣọ̀nà máa ń lò láti sọ ọ̀rọ̀ nínú iṣẹ́ ọnà tí wọ́n ṣe òun nìyí. Báwo lẹ́nìkan ó ṣe wá gbé? Nítorí náà, tí ẹ bá ṣàkíyèsí iṣẹ́ yìí dáadáa, oníṣọ̀nà tó ṣe iṣẹ́ yìí, ó fi ẹwà ìyá hàn lára iṣẹ́ yìí ni. Kẹ́nìkan wá gbé kakọ̀rọ̀ yàrá ẹ̀ kó máa dọ̀bálẹ̀ fún ẹ, rí pọ́kù díẹ̀ fún ẹni bẹ́ẹ̀ ohun tó fọwọ́ rẹ̀ ṣe. Ẹ jẹ́ ká tún wo eléyìí. Tí a bá ṣàkíyèsí, ẹ wo ojú iṣẹ́ yìí pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ rí wípé okùn ẹ̀wọ̀n, àgádágodo, ẹ wò ó, wọ́n ti fi de àwọn tó wà níbi iṣẹ́ yìí. Wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè wí nǹkan kan, wọ́n ti dè wọ́n ní ẹ̀wọ̀n. Èyí tó túmọ̀ sí wípé òwò ẹrú tí wọ́n fi àwọn baba ńlá wa ṣe láyé ìjọ́sí ìní oníṣọ̀nà yìí náà ló ń sọ nínú iṣẹ́ rẹ̀. Báwo ló ṣe wá gbé tó rí gbogbo nǹkan báwọn yìí, tó rí irú eléyìí? Ó ti yẹ kó o mọ rírì ẹni tó ṣe iṣẹ́ ọnà pé àà, báwo lèèyàn ṣe jókòó tó gbẹ́ igi tó ti bọnú ara wọn báyìí tó sì ń mì? Ohun tó yẹ ká gbé lárugẹ nìyẹn. Òwò wá gbérú eléyìí, ó gbé e sí kọ̀rọ̀ yàrá, òun tako sí i lórí. Ó fi hàn yí pé wọ́n tó ń tako sí i lórí yẹn, wọ́n ti mú ẹ̀dẹ̀ tó ò tí mọ̀, wọ́n ti mú ẹ̀dẹ̀ tó ò tí mọ̀. Nítorí náà, ẹ jẹ́ ká sá fún títẹ́ńbẹ́lú iṣẹ́ ọnà wa. Iṣẹ́ ọnà ó yàtọ̀ sí ìbọ̀rìṣà, ó yàtọ̀ sí ìbọ̀rìṣà. Igi tó lọ sá nínú igbó fúnra ara ẹ. Ẹ jẹ́ á tún wo eléyìí. Tá a bá rí, ẹ rí ṣẹ̀kẹ̀rẹ̀ lára iṣẹ́ yẹn, ẹ rí ìlù lára iṣẹ́ yẹn, ẹ rí èèyàn. Tí ẹ bá wo èèyàn tẹ́ ẹ rí yẹn, ẹ rí i pé ó wà nínú ìṣe. Tí a bá wo iṣẹ́ yìí, ṣẹ̀kẹ̀rẹ̀, ìlù àti èèyàn tó ń lu ìlù àti ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn ńlá rí lára iṣẹ́ yìí. Yorùbá ní ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Tá a bá ti ríru iṣẹ́ báyìí, ó ń fi ayọ̀ rẹ̀ hàn àti ayọ̀ àwùjọ. Nǹkan tí oníṣọ̀nà yìí tó ń sọ nípa iṣẹ́ tó ṣe nìyẹn. Ìwọ wá kì í mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní dákọ̀ fún un, òun tako sí i lórí. Oúnjẹ táwọn ọmọ rẹ̀ ò lè jẹ, oko tọ́ igi lọ níkọ̀rọ̀ yàrá níbi tí ó jẹrà sí táwọn eku ó ti jẹ. Irú òdìdìrín wo ni ẹ́? Iṣẹ́ ọnà tí àwọn èèyàn ń ṣe kì í ṣe ìbọ̀rìṣà o, kì í ṣe ìbọ̀rìṣà o. Ẹ wo ọ̀kan tó nínú àwọn olóyè wa o. Tí olóyè bá jáde tí ò mú ọ̀pá lọ́wọ́, tó ní olóyè lòun, àwọn èèyàn ní ìdámọ̀ bọ̀rọ̀. Ó fi hàn wípé àmì ìdánimọ̀ ní ọ̀pá gan-an jẹ́ fún àwọn olóyè, tó jẹ́ wípé oníṣọ̀nà kan ló gbẹ́. Kéèyàn wá mú irú ọ̀pá yìí kó gbé sí kọ̀rọ̀ yàrá kó máa tako sí i lórí, ó kù díẹ̀ fúnru ẹni yẹn. Torí náà, ẹ̀yin èèyàn wa, bí ẹ ṣe ń wo fọ́nrán yìí, ẹ bá wa pín in káàkiri. Ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ọmọ kéékèèké tí wọ́n ní ẹ̀bùn àti ṣe igi lọ́ṣọ̀ọ́ báyìí, ṣùgbọ́n torí ọ̀rọ̀ tá à ń sọ tí àwọn ọmọ yẹn ń padà ń bẹ̀, bóyá ohun tí ó sì jẹ́ lágbàáyé tí ó fi làmìlaka nìyẹn. Ẹ bá wa pín káàkiri. Àwọn ọmọ tó ní ẹ̀bùn yìí, ẹ jẹ́ kí á ràn wọ́n lọ́wọ́ láti lo ẹ̀bùn yẹn dé ibi tó lápẹẹrẹ, kí wọ́n kókìkí wọn lè kàn káàkiri àgbáyé. Ẹ má jẹ́ kí a fi àṣà tí ò bí àṣà dídìrín ká má fi ba ìmọ̀ àwọn ọmọ wa jẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa pín káàkiri kó dé etí gbogbo ènìyàn.
Ẹ ṣé bá mi, ẹ pẹ́ fún wa.
Kábíyèsí, àbọ̀ mi rèé o.
Ẹ jẹ́ kí eléyìí dé etí àwọn òjòyè yín, kó sì dé etí àwọn ìlú. Ọmọ tó bá fẹ́ ṣiṣẹ́ ọnà, ẹ ràn án lọ́wọ́. Wọ́n ń ṣe ní poly tẹ ní nítòsí yín bí ní Adéṣẹ́wọ̀n Ògúndòyìn Polytechnic, wọ́n ń ṣe níbẹ̀, wọ́n ń ṣe káàkiri tẹ́ ẹ lè ran àwọn ọmọ yẹn lọ́wọ́ láti lọ mú kí ẹ̀bùn wọn kó dàgbà sókè.
Ẹ ṣé bàbá.
Ẹ̀mí yóò gùn o.
Àṣẹ bá àṣẹ, ẹ pẹ́ fún wa, a máa rí yín bá.
Àṣẹ, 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 àṣẹ. Kábíyèsí.